Babe.
Ta ni babe?
Victor.
Ayọ̀ mi.
Ìdùnnú mi.
Mùdùnmúdùn gbogbo inú stomach mi pátápátá.
Káyé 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 jọ.
Kí ló dé tí o kì í sùn tì mí sí guest room?
Baby.
Dídé kó tiẹ̀ kó kí ní pọ̀ díẹ̀ kí ṣí yókùn jáde dídé pa pọ̀ díẹ̀.
Adéjọkẹ́ tó jẹ́ pé ọ̀bùn ni olóorun.
Ẹ ṣe ìwé ìwá ẹjọ́ ẹ ti pọ̀ jù, mo ti gbọ́.
Adéjọkẹ́ mi rùn.
Ó ní mú ní ẹ gbogbo rẹ̀.
O ti ń fall in love pẹ̀lú ọmọ aróyin àbí?
Victor.
Kò ní dáa fún àwọn orúkọ mi. Wúrì ni ẹ. O ti ń pẹ́ láyé, ojú ẹ̀ ti ń rí ibi gbé nǹkan jáde kó lo oògùn kó so kó lè yá.
Aláyé wá sórí ẹ pé ṣá.
Àwọn ọmọ bá kọ́ lórí èmi náà kéré kí ló ṣe?
No, no, gbá ojú mi.
Má wọnú mi, má wọnú ẹ.
Gbá ojú mi.
Tó bá ti ń tó ń ṣe bá ti ń lọ síbi ọpọlọ kó jẹ́ káyé tèmọ̀ náà kápá àwọn tó ní ẹ̀kọ́ wáyé ẹ̀ má lè ní lára náà.
We will need to perform surgery on her.
Ẹ̀rọ o, ara rẹ̀ ò lè yá o. Ẹni bá wá ní kára rẹ̀ ó yá, òun náà ní gbádùn o.
A máa yanjú ẹ̀ ni.